And finally on the program, the wife of the Lagos State Governor, Dr. Ibijoke Sanwo-Olu, calls on market stakeholders in Lagos to become responsive and sensitive to security concerns. She made this known at a one-day seminar organized by the Committee of Wives of Lagos State Officials on market sanitation, security and safety for market leaders in Surulere Division of Lagos, and even charged them to join in the system of intelligence gathering by divulging information of security threats to the appropriate channels.
The Committee of Wives of Lagos State Officials, in collaboration with the Ministry of Local Government and Community Affairs, has brought together market leaders across the state to reorientate them on sanitation and security. Wife of the Lagos State Governor, Dr. Ibijoke Sanwo-Olu, alongside wife of the Deputy Governor, Oluremi Hamzat, are in Surulere Local Government Secretariat to educate them on the need to be security conscious and keep the market environment clean.
Ẹ máa fọlọ́jà ṣeré o, àwọn ọlọ́jà ló ní sáà yìí, ẹ máa fọlọ́jà ṣeré.
The state government is concerned about the safety and well-being of its residents, and so the governor's wife takes the lead by reiterating the need to live healthier lives and other issues.
The Babalojas, the Iyalojas that are out there in the market that are not able to come here, you are their representatives, you are their ambassadors to preach the word that cleanliness is next to godliness. Ìmọ́tótó ó gorí àrùn.
Borí àrùn gbogbo.
Ó ṣe pàtàkì kan ká jẹ́ kí wọ́n mọ̀ nípa ìmọ́tótó. To make the work easier, there's division of labor, and that is why cleanliness will be improving all the time. Not only the 6 divisions that you gave us, Ma, E1, E2, Central 1, Central 2, West 1, West 2. You will also need to subdivide again, which I know you have done in your place, because we have 57 local governments and CDAs. So you need more hands to supervise, and I'm sure that's something that you are doing in your side over there.
It is our duty to ensure we maintain good hygiene in our markets and community, as this will help in preventing infections and diseases that could be harmful and injurious to us. We should also be very conscious and vigilant of any strange happenings within our market and outside and markets and environments. If we notice unpleasant things around us or in our markets or our communities, we should not hesitate to call on security personnel in our areas to intervene. When you see something, please say something and please do something. Don't just keep quiet. Please. That is the only way that we can have our community back. We see, we say, and we do something. Additionally, we should know that the best way to keep life going is when we come together as one and make conscious efforts to protect ourselves, our neighbors, make our environment clean, ensure our collective safety to open-minded, careful, watchful, vigilant, and security conscious at all times. I believe that the knowledge acquired on security environment, safety, and management by different stakeholders at this forum will further strengthen our efforts on hygiene, security, safety, and our markets and communities at large. I enjoin you all to address strictly to all the instructions given at this forum and work collectively with security personnel. As we all go home today, please let us reflect on what we have been discussing at this seminar. Inform others and make good use of the information for our benefit.
Security, fire service and state environment officials also educate the people on issues that will be of benefit to their day-to-day activities.
Àwọn ìyá ọlọ́jà àti bàbá ọlọ́jà, ó yẹ kọ́kọ́ mọ àwọn ọlọ́pàá tó wà ní àgbègbè wọn, àwọn tó cover market yẹn, ó yẹ kó mọ̀, torí tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn ló lè ràn wọ́n lọ́wọ́, àwọn ló máa kọ́kọ́ sá lọ bá.
These calls are echoed by representatives from the Ministry of Environment and Water Resources, who urge the market women to meet sanitary conditions and stay healthy.
This is one of the cardinal ways of ensuring sanitation in the state.
Kéré jùlọ méjì nínú àwọn ọjà wa, torí pé tí iná ewu iná bá ṣẹlẹ̀, ẹnu ọ̀nà kìíní a lè gbabẹ̀ jáde, ẹnu ọ̀nà kejì a lè gbabẹ̀ jáde.
It is an advocacy, and it is more comprehensive in the sense that it includes teachings.
Kò dẹ̀ gbọ́dọ̀ sí ìdíwọ́ kankan lọ́nà, a gbọ́dọ̀ tó abọ́ sí i.
Facilitators were invited to train those people on the way we want them to do these things.
Mọ́tò panápaná gbọ́dọ̀ lè gba géètì tí ó wà nínú ọjà.
So it is essential because in the state agenda, we have health and environment together in the team agenda.
Bó ti wù kí ọjà yẹn kéré tó, bó ti wù kí ọjà yẹn kéré tó, ẹnu ọ̀nà méjì ló gbọ́dọ̀ wà níbẹ̀.
So under that agenda, it is preventive health that environment is classified as. So if we are able to do it, ensure that our environment are clean, our handling of market are clean, then there will be reduction in the
Ó dẹ̀ gbọ́dọ̀ gbààyè fún mọ́tò panápaná láti lè dúró sínú ọjà, ẹni láti lè wọlé kejì.
health hazard and the rate of disease.
Àgbọ̀ tí ewu iná bá máa ṣẹlẹ̀ kò ní sọ fún wa.
Our expectation is that as we have been doing this now, just as we have been noticing, there is improvement in the sanitation around the market in the state.
Iná òun kanlẹ̀kùn kó tó wọlé, afẹ́fẹ́ ní iná.
Our expectation is that by the end of this administration before next year, state market should meet sanitary conditions, standard, that you'll be happy to go to market, you'll be interested in buying, even if you don't wish to buy.
So àwọn géètì yẹn, a gbọ́dọ̀ dí wọn. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọjà wa tó wà ní rows and columns, so that tí iná bá ń jó ní apá kan, kò ní lè ran apá kejì.
That is the situation what we are looking at, to have is a clean, healthy environment.
Wọ́n ti sọ fún wa.
This is a very great program, and I have to commend the organizers, especially the wife of the governor of Lagos State, for organizing this and for continuing in it.
Ẹ pè, ẹ bá ti pè wọ́n, ẹ bá ti pariwo, ṣé ń gbọ́, ẹ jáde kúrò níbi tí iná yẹn ti ń jó, kẹ lọ dúró sí assembly point, kẹ wá mọ àwọn nọ́mbà ìpè pàjáwìrì.
It's a veritable vehicle for dissemination of information, vital information on environmental management, especially as it regards market sanitation.
Èkíní nínú ẹ̀ ní 767 tàbí 112. Nọ́mbà tí wọ́n wà táwọn ń pè ní hotline, nọ́mbà yìí òun ló wà ní olú iléeṣẹ́ wa ní Aláùsá.
Market is a place where a lot of people gather from all walks of life, and then they exchange goods and services.
Tó bá ti pè é, ẹ̀yin ẹ sọ àdírẹ́sì ibikíbi tí iná yẹn bá wà, a máa direct àwọn officers wa àti irinṣẹ́ panápaná ìgbàlódé tó jẹ́ pé tó tí lò tí ò lo kọ́kọ́rọ́ rárá.
The activity is so cumbersome that a lot of people come, they have close interactions. During the interaction, they come close to each other, they exchange body fluids, they exchange saliva, they exchange body contacts. And this has a lot to do with disease transmission.
Eléyìí ò tí ì ṣẹlẹ̀. Ẹ wò kí mọ́tò máa lọ, mọ́tò tí ò ní kọ́kọ́rọ́, ṣẹ́yìn ti rí rí? Ẹ tí rí iléeṣẹ́ panápaná ló kọ́kọ́ rí lẹ́kọ̀ọ́.
And at this program, a lot of such education is made, they are made to know, so that they will prevent issues that will lead to transmission of diseases within the market.
A round of applause for her. Ẹ wá pe àwọn nọ́mbà yìí, nọ́mbà yẹn tó bá ti pè wọ́n, wọ́n máa wá immediately.
The way they will manage the environment to make sure the environmental hygiene and personal hygiene is enhanced, to ensure that the market is rid of pests which are vectors of transmission of diseases.
Ẹ sọ address, ẹ dẹ̀ sọ nearest bus stop, torí pé àwa ò ṣe magician. Ẹ má bínú, mo máa ti fẹ́ ṣe tán, ẹ fún mi ní ìṣẹ́jú kan. À ń ṣe magician, so ẹ fún ọ ní correct address and the nearest bus stop to that area.
And if this is strictly adhered to, we know definitely that knowledge is power, and the marketers are empowered by this knowledge so that they can do the needful within their market, and so the market will be safe, and whatever they do there also will be hygienic for people's consumption.
Now, gbogbo ẹ̀rọ ìléwọ́ panápaná tí ó wà níbí báyìí, à ń pè wọ́n ní fire extinguisher. Mi ò ṣe practical, mo kàn fẹ́ ṣàlàyé. Gbogbo àwọn.
Market stakeholders have been asked to support the government in keeping Lagos safe and speak out when they think there's any form of security threat.